Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Oníṣòwò rí tajẹ́ ṣe o. Àgbẹ̀ ń roko bọ́dún dé. Oníṣòwò ń tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkọ́kíkọ́ láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Kásọ̀ gbẹ́ di ìgboro. Kásọ̀ gbó di ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó tó fi mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o. Kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ó ṣe bẹ́bẹ́.
Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ẹ wo bó ṣe ń ṣe.
Ìrọ̀rùn ti dé.
Ẹni tí ìlú
Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ó ṣe bẹ́bẹ́. Ó ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ti dé.
Fáyẹmí ni.
Àní àní ò sí ń bẹ̀, Fáyẹmí ń ṣe bẹbẹ nípínlẹ̀ Èkìtì. Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo mà kí yín pé ẹ kú ojúmọ́. Èkìtì kété, mo kí yín pé ẹ kú ojúmọ́.
Ìrọ̀rùn ti dé o.
Gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ ẹ̀ jíire bí a kú ojúmọ́ mọ́ láàárọ̀ yìí.
Oníṣòwò ń tàtà jèrè lásìkò Fáyẹmí.
Mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Fáyẹmí ṣe bẹbẹ fún tọ̀sẹ̀ yìí.
Kíkọ́ láti mú ìrọ̀rùn padà sí.
Ṣé ẹ mọ̀ pé lọ́sọ̀ọ̀sẹ̀ ńlá máa ń mú wá pé gbogbo ìgbésẹ̀ tí gómìnà Káyọ̀dé Fáyẹmí ti ń gbé láti mú ìdàgbàsókè ìpínlẹ̀ Èkìtì wáyé? Ṣé kí n má tàn yín, àárọ̀ yìí ẹ̀ tún gbọ́ wìrìwìrì torí pé àtún ti kò wá àti kò dé bìbà. Ẹ bá yí rédíò yín sókè lálálá. Ìkànnì alálùbáríkà Èkìtì FM yín rèé o, 91.5. Ọláwálé Àṣàkẹ́ ló kọ tèmi ń jẹ́, mò ń lọ wá mò ń bọ̀ wá. Fáyẹmí ń ṣe bẹbẹ lẹ́kìtì o.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ẹ wo bó ṣe ń ṣe.
Ìrọ̀rùn ti dé.
Ẹni tí ìlú
Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ó ṣe bẹ́bẹ́.
Èkìtì kété kì í ṣèròyìn mọ́ pé gómìnà Káyọ̀dé Fáyẹmí ń ṣe bẹbẹ nípínlẹ̀ Èkìtì. Ẹni ẹ bá rí ẹbí. Èmi á mọ̀ pé tó bá wù wá ẹja fi tẹ̀gàn kún, tó bá sì wù wá ẹja yọ tẹ̀gàn kúrò ńbẹ̀. Ẹ̀ ń bá ló wù òtẹ́rù. Ìwọ̀nba tán fẹ́ fi tanná nìkan wọ́n mú o, ẹ̀yin ọmọ Nàìjíríà. Kí la tún mú wá láàárọ̀ yìí lórí ètò Fáyẹmí ń ṣe bẹbẹ? Tá a bá ń sọ̀rọ̀ nípa ìjọba eléyìí tó ń kó àkóyawọ́, Káyọ̀dé Fáyẹmí ló ń léwájú. Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ ń gbọ́ mi láàárọ̀ yìí, ṣé kí n má tàn yín, láàárín ọ̀sẹ̀ tó kọjá kò ṣẹlẹ̀ rí kan ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkìtì. Tá a bá ń sọ pé kò ṣẹlẹ̀ rí tó wá ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkìtì, ṣé kí n má tàn yín, torí ìdàgbàsókè ìpínlẹ̀ Èkìtì ló ṣe ṣẹlẹ̀. Ẹ pé ń ṣíṣọ lójú ẹ̀ kájọ wò láàárọ̀ yìí, ẹ̀yin ọmọ Nàìjíríà. Gómìnà Káyọ̀dé Fáyẹmí, ó yẹ ká mọ̀ kí pé ó kú ọmọnìyàn ṣe nípasẹ̀ iṣẹ́ ìdàgbàsókè eléyìí tó jẹ́ pé ó mú lọ́kùnkúndùn. Ẹ ti ń béèrè pé kí ló ṣẹlẹ̀ àbí? Ẹ ní sùúrù, ẹ̀ ń rọ̀yọ́, ẹ̀ ń kánjú, Aláàfin òrebì kan. Torí pé ìjọba ìpínlẹ̀ Èkìtì, ìjọba no nonsense ni. Ìjọba tí ò ní gbà kẹ́nìkan kó dúró sí kọ́nà kan kó wá mọ́ lọ rèé fi ọ̀bẹ ẹ̀yìn kó mọ́ fi jẹ ìpínlẹ̀ Èkìtì níṣu. Ṣé kí n má tàn yín, ẹ̀yin ọmọ Nàìjíríà, ení èjì ẹ̀wá kọ̀rọ̀ kó ba lè yá láàárọ̀ yìí o lórí ètò Fáyẹmí ń ṣe bẹbẹ. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn kọngílá, ìyẹn àwọn kọ̀ǹtrátọ̀ tí wọ́n ń gbaṣẹ́ ṣe lọ́wọ́ ìjọba, 16 nínú wọn nípínlẹ̀ Èkìtì, ìyẹn lára àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe iṣẹ́ àkànṣe àtàtúnṣe sáwọn ilé ìwé tó jẹ́ ti sùbẹ́ẹ̀bù, ìyẹn ètò ẹ̀kọ́ kárí ayé. Wọ́n gbé iṣẹ́ àgbàṣe ta lóòótọ́ pé gbogbo àwọn ilé ìwé tí ń bẹ nípínlẹ̀ Èkìtì kátúnṣe ó dé bá wọn lẹ́yìn ìgbà tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó ipàṣẹ bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé èèyàn náà tó járàlú ni wọ́n ṣàgbéṣẹ́ fún pé kán lọ rèé ṣe é? Àmọ́ ìgbà tá a bá fẹ́ gbà àwọn ẹ̀bà, ẹ̀yàn ọmọ Nàìjíríà, nígbà ń ńlá bẹ̀rẹ̀ sí ní ṣojú àánú, tàbá wá yó tán, àwa bẹ̀rẹ̀ sí ní sọra wa dọ́kọ́. Ṣé ìmátàn yín lẹ́yìn ọ̀rẹ́ yìí?
Iṣẹ́ SUBEB lábẹ́ tọdún 2015 àti ọdún 2017 wọ́n gbé fágbàṣẹ́ṣe. 16 nínú wọn náà wá ń ṣiṣẹ́ ọ̀hún náà sọ di iṣẹ́ yọ̀bọ́kẹ́. Ìjọba fòpin sí pé iṣẹ́ àwọn kọ̀ǹtrátọ̀ ọ̀hún ó ti dópin torí pé wọ́n ti yẹ àdéhùn tí wọ́n ní pẹ̀lú ìjọba lórí gbèdéke ìgbà tí wọ́n á fi parí iṣẹ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà, gómìnà Káyọ̀dé Fáyẹmí, èmi àmọ́ pé kì í ṣe gómìnà tí máa ń kẹ́sẹ̀ lẹ́sẹ̀, kì í ṣe gómìnà tí máa ń sun àsùnpìyè, ó sì mọ̀ọ́mọ̀ sun àsùnpìyè kí ìpínlẹ̀ Èkìtì kó ba lè sún wájú ni. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ó gbégbèsè ọ̀hún o pétò àfún yín níṣẹ́ ẹ̀ ṣe bó ṣe yẹ ẹ ṣe, ẹ ti ń rò pé ẹ ti gbaṣẹ́ tán, ẹ wá sọ̀rọ̀ àyín di champion àbí ọ̀nà lérè o, ẹ forí lébẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo wa la mọ̀ pé gómìnà ọlọ́pọlọ pípé ní Káyọ̀dé Fáyẹmí. Gbogbo àwọn tí wọ́n rò pé àwọn lè mọ gé ìjọba lè gé àrà, ẹ tanra yín o, torí pé kì í ṣe fìdí ẹni gómìnà tí ń bẹ ń bẹ̀, ó mọ nǹkan tí ń ṣe ni. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ gbaṣẹ́ tán, ẹ wá fẹ́ mọ ṣiṣẹ́ àjàǹbàkù nípínlẹ̀ Èkìtì, àyè ò sí fún yín. Òun ló mú kí ìjọba lábẹ́ gómìnà Káyọ̀dé Fáyẹmí kó pé kò yẹ ó rí bẹ́ẹ̀, àjọsọ wa kọ́ nìyí o, ìwé tẹ́ fọwọ́ sí kọ́ nìyí o, bẹ́ẹ̀ ṣe pé ẹ ṣe rèé, ẹ ní ká fún yín ní gbèǹdéke ọjọ́ tẹ́ fi parí ẹ̀, a sì bọ́wọ́ lù ú, èyí ṣe tẹ́yìn ṣe wá yẹ àdéhùn. Àwọn kan tẹ̀ tún bẹ tó jẹ́ pé wọ́n lọ rèé lo ayédèrú irinṣẹ́, wọ́n tún lo ayédèrú ohun èlò láti ṣe àtúnṣe sáwọn iléèwé wọ̀nyí. Wọ́n ti rò pé ṣèbí gómìnà ò ní wá, ṣé kí n má tàn yín, ìjọba ìpínlẹ̀ Èkìtì ojú làlá kan fi ń ṣọ́rí ni. Gbogbo àwọn nǹkan tó jẹ́ pé wọ́n ó yẹ kí wọ́n lò tí wọ́n kọ fún ìjọba tíjọba sì fọwọ́ sí tán sì fún wọn lówó rẹ̀, ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n lọ rèé dọ́gbọ́n sí, wọ́n wá fi àdínkù, wọ́n fi bá gbogbo àwọn nǹkan tán jọ fọwọ́ sí. Ṣé kí n má tàn yín, gómìnà pẹ̀tò kò sí nǹkan kan tí ń bẹ̀ ń bẹ̀, òun ò lẹ́jọ́ bá yín rò, àfira ẹ̀yà àgbébọ́dì yín lẹ̀, ìyẹ́ ṣe tó gẹ́ o. Nínú àtẹ̀jáde eléyìí tí àjọ SUBEB tó fi ta, púpọ̀ nínú àwọn kọ̀ǹtrátọ̀ tí wọ́n gbaṣẹ́ lọ́wọ́ wọn wọ̀nyí, ẹ̀yin ọmọ Nàìjíríà, ìníjọba ti ń mú lórí lọ́rùn láti inú oṣù kẹta ọdún 2020, nítorí pé oṣù mẹ́ta péré wọ́n dá fúnjọba pé àwọn á fi ṣe àtúnṣe sáwọn iléèwé ọ̀hún, tó fi di pé oṣù mẹ́ta ó wá di ọdún kan ó tún lé tí wọ́n sì tí ì yọrí ẹ̀ náà. Ábà ẹ̀ sì bẹ̀rẹ̀ Ọlọ́run. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ìyẹn nìkan kọ́, àwọn kọ̀ǹtrátọ̀ tó tún ṣe àtúnṣe sí yàrá ìkàwé oníkíláàsì mẹ́fà lélẹ̀ tó wà nílé ìwé AUD Pilot Nursery and Primary School nílùú Adó Èkìtì, ńlájọ SUBEB ni wọ́n ti pàṣẹ fún pèsè rí òrùlé eléyìí tẹ́ ẹ ṣe sórí kíláàsì yìí, ìyẹn páànù tẹ́ ẹ dàbó lórí, àfira ẹ lọ rèé tú ẹ tú kúrò ńbẹ̀, torí pé kì í ṣe àjọsọ wa rèé. Ògidì ńlá wọn pé kẹ́ lọ lò síbẹ̀ ńlá wọn sì fọwọ́ sí. Èyí ṣe tẹ́ fi wá sọ́ di ayédèrú mọ́jọba lọ́wọ́. Ṣé kí n má tàn yín, ìjọba ògọ̀ wọ́n sì mọ nǹkan tí wọ́n ń ṣe. Ẹ̀yin ọmọ Nàìjíríà, láàárọ̀ yìí ńgbà tí kọngilá tó sọ fún ìjọba pé òrùlé tóun fẹ́ lò èyí ń jẹ́ 0.55 mm, ìyẹn eléyìí tó nípọn, àmọ́ lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n lọ lo páànù eléyìí tó fẹ́lẹ́ tí ń ṣe 0.44 mm. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ rèé làárọ̀ yìí lórí ètò Fáyẹmí ń ṣe bẹ́bẹ̀. Gómìnà Káyọ̀dé Fáyẹmí kò gba ìwà ìbàjẹ́, kò gbà láàyè. Èyí wá jẹ́ ìròyìn ayọ̀ fún ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ máa ń fẹjọ́ sùn lórí iṣẹ́ àjàǹbàkù táwọn kọ̀ǹtrátọ̀ kan tí wọ́n ń ṣe nílé ìwé eléyìí tó wà lágbègbè yín. Ẹ lọ rèé fọkàn balẹ̀, torí pé ọwọ́ ìjọba tó tẹ̀ wọ́n. Ìyẹn àwọn èèyàn burúkú tí ń bẹ nínú wọn ni, kì í ṣe gbogbo kọ̀ǹtrátọ̀ náà lèèyàn bú. Àbí?
Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ jẹ́ kétí ìjọba kó di sáwọn nǹkan kan àtàwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ lágbègbè yín. Ẹ túbọ̀ tẹ̀síwájú o, torí pé gómìnà Káyọ̀dé Fáyẹmí kò lè sí ní gbogbo ibi lẹ́ẹ̀kan náà. Gbogbo àwa tá a sì járàlú ńlá ṣojú gómìnà lágbègbè kó wá. Bí kọ̀ǹtrátọ̀ kan tó bá wá rò pé òun lè rẹ́jọba jẹ, ẹ̀yin aráàlú lẹ̀ jẹ́ kó yé wọn pé ìjọba nìkan kọ́ ló fẹ́ rẹ́ jẹ, ó tún fẹ́ rẹ́ àwa aráàlú náà jẹ, àwa ò sì ní faramọ́. Ṣùgbọ́n ẹ mọ̀ bá wọn jà, ẹ mọ̀ jẹ́ kó di gídígbò gídígbò hé, ẹ̀yin ẹ kàn rọra kọ̀wé ẹ̀sùn, ẹ fowó kọ bẹ̀, ẹ fi ṣọwọ́. Ṣé kí n má tàn yín, ìjọba Káyọ̀dé Fáyẹmí àgbé ìgbésẹ̀ lé lórí. Ẹ̀yin aráàlú tó bá wá rí pé kọ̀ǹtrátọ̀ tó ń ṣiṣẹ́ ládùúgbò yín tẹ̀sí rí pé iṣẹ́ ọ̀hún dá, ẹ lù wọ́n lọ́gọ̀ ẹnu. Tó bá kù díẹ̀ káàtó, ẹ jẹ́ ìjọba ó mọ̀.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Bẹ́ẹ̀ni, ìrọ̀rùn ti dé. Ìrọ̀rùn ti dé o. Fáyẹmí ti dé. Oníṣòwò rí tajẹ́ ṣe o, àgbẹ̀ ń roko bọ́dún dé.
Ẹ káàbọ̀ padà sórí ètò Fáyẹmí ń ṣe bẹbẹ láàárọ̀ yìí, ẹ̀yin ọmọ Nàìjíríà. Ìwádìí ti fi hàn pé àwọn ọmọ tí wọ́n ń fowókọ́lẹ̀ láti lọ sílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ èyí ń primary nípínlẹ̀ Èkìtì wọ́n ti ń pọ̀ sí i. Èyí ò yẹ̀ lẹ́yìn ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ lélẹ́yìí tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó ń ṣe nípínlẹ̀ Èkìtì àti òfin pé kò sí ọmọ tó gbọ́dọ̀ máa kiri ọjà lójú títì lásìkò táwọn akẹgbẹ́ tí wọ́n ń bẹ ńlẹ̀ ìwé. Dandan ni kí àwọn ọmọ wọ̀nyí kán lọ sílé ìwé primary nípínlẹ̀ Èkìtì ó kéré tán. Ẹni tí ọmọ ẹ̀ tó bá wá bẹ̀rẹ̀ sí ní kiri ọjà lójú títì tàbí àdúgbò lásìkò tó yẹ kó máa wà nílé ìwé, ṣé kí n má tàn yín, tọwọ́ ìjọba tó bá igán ọmọ náà, wọ́n tẹ̀lé lọ dọ́dọ̀ òbí ẹ̀. Àwọn òbí irúfẹ́ ọmọ bẹ́ẹ̀ wọ́n padà jó lamba níwájú òfin. Àbí kílẹ̀ tún fẹ́ kí ìjọba ó ṣe? Ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ wọ́n gbé lẹ̀, wọ́n sì pé dandan ni ẹ jẹ́ kọ́mọ yín ó kàwé. Ọmọ tó bá kàwé ní di lọ́ọ̀yà, ìyẹ́lẹ̀ tó bá kàwé ní di gómìnà. Ọmọ tí ò bá wá kàwé tí ò sì tún kọ́ṣẹ́ náà, ẹ dákun ná, kí ni ó dì? Àwùjọ wa kò ní í bàjẹ́, ẹ mọ̀jà fúnra wa bàjẹ́ o, ẹ̀yin ọmọ Nàìjíríà. Bákan náà, ètò ẹ̀kọ́ ìpínlẹ̀ Èkìtì ní tẹ̀síwájú tó jẹ́ pé iwájú iwájú báyìí lójúgun ń gbé, nítorí ìjọba kò fojúṣe tiẹ̀ sílẹ̀ láì ṣe. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìjọba wọ́n ń san owó mọ̀dámọ̀dá eléyìí tí à ń pè ní counterpart fund nípínlẹ̀ Èkìtì? Counterpart fund tí wọ́n ń san yìí lórí ètò ẹ̀kọ́ ìyún ₦7.8 billion níjọba san fún àjọ UBEC, ìyẹn àjọ tí mójútó ètò ẹ̀kọ́ kárí ayé. Ìjọba ṣojúṣe tiẹ̀, ó ní gbogbo àwọn nǹkan mèremère tá à ń rí káàkiri àwọn iléèwé àtàtúnṣe iṣẹ́ tí ń lọ lọ́wọ́. Ṣe rí i pé gbogbo tìbútòrò iléèwé nípínlẹ̀ Èkìtì níjọba ń fọwọ́ kàn tán sì ń ṣe àtúnṣe sí. Adúpẹ́ adúpẹ́ pẹ́ òkun Fáyẹmí ṣe bẹbẹ. Mò ń lọ wá, mò ń bọ̀ wá, ẹ̀yin ọmọ Nàìjíríà.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Bẹ́ẹ̀ni, ìrọ̀rùn ti dé. Ìrọ̀rùn ti dé o. Àgbẹ̀ ń roko bọ́dún dé, oníṣòwò ń tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ibi tí mo wá dé dúró làárọ̀ yìí, mo fẹ́ yí rédíò yín sókè kó dà ju ti àtẹ̀yìnwá lọ ni.
Sọgbódì ìlú o, Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó.
Mo fẹ́ kí gbogbo ẹni tó dúró kó gbọ́, gbogbo ẹni tó bẹ̀rẹ̀ tó jòkó, ẹ̀já gbọ́ra wa láàárọ̀ yìí lábalábi tí mo dé yìí, torí pé ọ̀rọ̀ yìí ó kàn mí, ó kàn yín. Èrò tó ń lọ, èrò tó ń bọ̀, ará alẹ́ àtàrà oko, ẹgbọ́n mo fẹ́ sọ lábala ibi tí mo dé yìí o, ẹ̀yin ọmọ Nàìjíríà. Ṣé ẹ rántí àjọ mẹ́dà? Ẹ ti rántí àbí? Ẹ ṣe àdúpẹ́ torí pé lórí ètò yìí ní nǹkan oṣù díẹ̀ sẹ́yìn, a sọ̀rọ̀ lọ́rìn kíniwín lórí àjọ mẹ́dà.
Ohun tí wọ́n ń gbéṣe nípínlẹ̀ Èkìtì. Àjọ mẹ́dà ní àjọ tí ń san owó fáwọn aráàlú láti ṣiṣẹ́ tàbí kán fi ṣòwò fún ìgbédìde ọrọ̀ ajé wọn. Ìjọba ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí ó ṣiṣẹ́ tọ̀sán tòru láti rí i pé àǹfààní owó yìí kò fo ìpínlẹ̀ Èkìtì rú. Èkìtì kété, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn kan ya alájẹsẹ́? Alájẹsẹ́ làwọn tó jẹ́ pé wọ́n jẹ ṣùgbọ́n wọ́n ní sọ pé àwọn jẹ. Wọ́n á gbà, wọ́n ní pé àwọn gbà, wọ́n á rí, wọn sì ní sọ pé àwọn rí. Kódà irú wọn gbà míì, wọ́n á tún máa bẹnu àtẹ́lu ìjọba lójútáyé. Èé ṣe, kí ló ṣe ẹ̀rí ọkàn gbogbo wa náà, ẹ̀yin ọmọ Nàìjíríà? Torí pé àwọn kan wọ́n gba owó lọ́dọ̀ àjọ mẹ́dà, ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n ṣẹnu múrẹ́, wọ́n sì dákẹ́ bẹ̀. Kódà irú wọn, wọ́n á tún máa sọ̀rọ̀ ìjọba láì dá. Wọ́n á gbowó tán, wọn ò ní sọ fẹ́ lòmíì, bóyá torí kí ẹlòmíì kó má bàa béèrè owó lọ́wọ́ wọn ni pé ẹ̀dá ẹ̀sìn fẹ́mi náà ní nǹkan kan. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ wá ní fún wọn ní nǹkan kan, kì í ṣe pé kẹ́ wá sọ pé ìjọba ò ṣe é nígbà tí ìjọba ń ṣe é. Owó ìyá COVID-19, ẹ̀yin ọmọ Nàìjíríà, COVID-19 loan ó wà ń tà. Àwọn kan ń bu ẹnu àtẹ́ lù ú, àwọn kan sọ̀rọ̀ kò bá kùn gbé síjọba àtàjọ eléyìí tó ń mójútó COVID-19 loan, ìyẹn àjọ mẹ́dà nípínlẹ̀ Èkìtì, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ló ti gba ẹgbẹ̀lẹ́gbẹ̀ náírà, tó fi kan ẹni tó jẹ́ pé ó tún gba mílíọ̀nù náírà gan. Ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù làwọn kan gbà, ẹlòmíì thousand thousand ló bọ́ sórí tó bọ́ sọ́wọ́ ẹ̀. Wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní wọlé nípínlẹ̀ Èkìtì. Àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti jẹ àǹfààní owó ọ̀hún, owó tí ò lọ́wọ́ òṣèlú nínú, kì í ṣe pé bóyá ẹgbẹ́ A nìwọ́ wà àbẹ́gbẹ́ B. Owó tí ò mọ̀ pé tí gómìnà sọ pé ẹ fún èèyàn dúdú, ẹ mọ́ fún èèyàn pupa. Owó tí gómìnà sọ pé ẹ fẹ́ ní tó ga àbẹ́ni tó kúrú, gbogbo èèyàn pátá tó bá ìfowókọ́ọ́lẹ̀ ní àǹfààní owó yìí wà fún. Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ń gbọ́ mi láàárọ̀ yìí lórí ètò Fáyẹmí ń ṣe bẹbẹ, ṣé kí n má tàn yín? Àwọn kan ti gba owó nípínlẹ̀ Èkìtì lẹ́yìn tí wọ́n fowókọ́ọ́lẹ̀ tán. Ẹ̀yin tẹ́ ẹ̀ sì tí ì gbà ṣùgbọ́n tẹ́ ẹ ti fowókọ́ọ́lẹ̀, mo kí yín láàárọ̀ yìí pé ẹ kú ojú lọ́nà, ẹ sì kú oríire, torí pé wẹ́rẹ́ náà báyìí ni yóò wọlé. Mélòó la fẹ́ kà nínú eyín adípèlé, ẹ̀yin ọmọ Nàìjíríà? Fáyẹmí ń ṣe bẹbẹ láàárọ̀ yìí, àní àní ò sí ń bẹ. Gbogbo nǹkan mèremère eléyìí tíjọba tó ń ṣe ń ló yẹ ká bẹ̀rẹ̀ sí ní fọn rere ẹ̀ ńgbà tá a bá jàǹfààní tí ń bẹ ń bẹ. Èyí ṣe tá a fi jẹ tá a pe àjẹ. Dípò bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí wọ́n tiẹ̀ tún jẹ àǹfààní ni wọ́n tún máa ń sọ̀rọ̀ àlùfàǹṣá. Wọ́n á mọ̀ pé ẹ̀kẹ́ àní kí wọ́n ṣe ganan sówó wọn ni ara àwọn kan tó máa ń sọnù o. Kódà àwọn míì wọ́n tún mọ̀ pé kí ló dé tó wó tiwa tó ìkéré ju tẹlòmíì. Ìyẹn ò nìkan kọ́, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni ó mọ̀ pé owó ti lágbájá tàbí ti tàmẹ̀dù ó pọ̀. Àwọn kan mọ̀ pé ṣé ẹ̀ mọ̀ àwọn agbègbè ibi tó ń pọ́n owó sí ni, torí pé bẹ́ẹ̀ ni olùdarí àgbà àjọ mẹ́dà apá ibi tó ti wá, àwọn nìkan wọ́n ń gbowó. Ara àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá tí wọ́n ń sọ káàkiri nù. Àwọn kan tún mọ̀ pé àwọn tí wọ́n súnmọ́ gómìnà nìkan bí iṣẹ́ ọrùn, àwọn nìkan wọ́n ń jàǹfààní. Ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin ọmọ Nàìjíríà. Bá a kúkú wí àákú, bá a sì wí náà, ẹ má jẹ́ ìtàn yín, àá lọ lọ́jọ́ kan. Ẹ̀ ṣe wá já sòótọ́. Ọ̀rọ̀ pọ̀ táwọn èèyàn ń sọ tí ò sì rí bẹ́ẹ̀ rárá. Mo sọ fún yín láàárọ̀ yìí, mo sì ń fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá, mo fi ń gbáyà pé kò sí ojúsàájú kankan nínú bọ́n ṣe ń pín owó wọ̀nyí fáwọn tó ti fowó kọ́lẹ̀ tí wọ́n sì ń fi ṣe nǹkan gidi. Gómìnà Káyọ̀dé Fáyẹmí ó ń gbìyànjú tiẹ̀ láti rí i pé ẹ̀tọ́ ìpínlẹ̀ Èkìtì òun gbà wá sílé.
Òun sì fi lé wa lọ́wọ́ gẹ́gẹ́ bí aráàlú. Òun kò kúkú yẹ ẹnìkankan pọ̀ sí, kò sí kòókò lẹ́fọ̀ọ́, gbogbo ẹ̀ lọ́bẹ̀ lọ́dọ̀ gómìnà Káyọ̀dé Fáyẹmí. Ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo ẹ̀yin tẹ́ ti wá gba owó COVID-19 loan yìí, ẹ dákun, ẹ sọ̀rọ̀ jáde láàárọ̀ yìí, ẹ fọn rere nǹkan tíjọba ṣe tẹ́ sì jẹ àǹfààní ẹ̀. Ẹ sọ fáwọn tó kù bẹ́ẹ̀ ṣe fowókọ́lẹ̀ tẹ́yìn fi jàǹfààní, ẹ lè gba tiwọn mọ́ tiyín, àwọn náà lè gba tiyín kán gbà mọ́ tiwọn. Ẹ̀yin tẹ́ ẹ ti rí tí ẹ sì ti fowókọ yín sílẹ̀, àkì yín o pé owó lẹ gbà yìí o, ẹ mọ̀ nà nàkúnà, ẹ mọ̀ bẹ̀rẹ̀ sí ní dá patí lẹ̀. Bàbá màmá tó ti kú láti nǹkan 20 ọdún, 30 ọdún sẹ́yìn, ẹ mọ̀ pé ẹ̀yin fẹ́ yí ẹ̀yìn ẹ̀ padà torí pé ẹ̀rọ owó COVID-19 loan. Okòwò náà pé ẹ fi ṣe kẹ́yìn náà kẹ́ bá lè rẹ́ dẹni tí ń rọwọ́ orí láwùjọ. Ṣé wàá rẹ̀yìn tẹ́ ẹ̀ tí ì rí tẹ́ ẹ ti fowó kọ́ lẹ̀, ẹ lọ rèé ní sùúrù, mọ̀kànmọ́kàn báyìí ń lo yèé kàn. Ṣé ẹ róyè tó kan ara àwo, ó ń bọ̀ wá kara ẹ dẹ̀. Ẹ já fọkàn balẹ̀ torí pé láìpẹ́ láì jìnnà yìí, tólóló tólóló àkáǹtì yín á bẹ̀rẹ̀ sí ní dún. Ó yẹ á dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ pé wọ́n wà nídìí bówó ọ̀hún gan bó ṣe di sísan. Ẹ̀já kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Èkìtì, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, aṣíwájú re. Kò fẹ́ ìṣẹ́ àtòṣì fún wa nípínlẹ̀ Èkìtì, ìyún àkọ́kọ́. Ẹ̀túnjà lọ rèé kàn sí kọmíṣánná fọ́rọ̀ ẹ̀náwó nípínlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Akin Oyèbọ̀dé, òun náà ń ṣiṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ yìí. Ṣé wàá rí olùdarí àgbà àjọ mẹ́dà, ọmọlúàbí àtàtà, Ọ̀túnba Káyọ̀dé Jimlas Fásàì, ìyẹn òun ṣiṣẹ́ tọ̀sán tòru ni. Ìgbà míì máa wo bàbá pé àkàsálíkù, èé ṣe tí ọ̀rọ̀ àwọn aráàlú tó ìka àyàn lára tó yìí, nítorí bá mi kọ́, torí tèmi àtẹ̀yìn náà ni. Ńgbà táwọn kan oṣù tí wọn ò káwa ó ba lè tẹ̀ wájú, èé ṣe ta tún wá máa ń bẹnu àtẹ́ lórúfẹ́ ẹni bẹ́ẹ̀. Ẹ mọ̀jà da ìrẹ̀wẹ̀sì ká dà sí wọn lọ́kàn. Ìjọba àpapọ̀ náà, àtúndúpẹ́ lọ́wọ́ yín o, yẹn lábẹ́ ààrẹ wa Muhammadu Buhari, bó tiẹ̀ rántí pé àkókò yìí àwọn ọmọ Nàìjíríà wọ́n nílò ìrànwọ́ fún àgbéǹde ọrọ̀ ajé. Kò ní sú yín, kò ní rẹ̀ yín.
Ìrọ̀rùn ti dé. Ìrọ̀rùn ti dé. Fáyẹmí ti dé.
Ṣẹ́ẹ̀rì kò sí rọ́ńbẹ̀, òótọ́ ni owó COVID-19 tó ń wọlé o. Òun ni mo ṣe pé ẹ yí rédíò sékò lẹ́ẹ̀kan, ẹ̀ tún wá fẹ́ gbọ́ ilé yìí bí owó ọ̀hún bó ṣe wá ń wọlé. Ẹ dákun, ẹ lò dáadáa. Òun ni mo ṣe fẹ́ sọ fún yín láàárọ̀ yìí, ẹ̀yin tó jẹ́ pé ẹ ti fowó kọ́lẹ̀ ṣùgbọ́n tẹ́ ẹ̀ tí ì rí, ẹ mọ́ fàpájánú. Tẹ́ ẹ bá ń gbọ́ ṣìkìṣìkì máa mì, owó dé, owó ti wọ ìpínlẹ̀ Èkìtì, COVID-19 loan. Ẹ wá lò dáadáa. Ọrọ̀ ajé ìpínlẹ̀ Èkìtì a gbọ́dọ̀ mọ̀ sí rere lásìkò tá a wà yìí. Èyí ń jẹ́ Fáyẹmí ṣe bẹbẹ fún tọ̀sẹ̀ yìí. Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo fẹ́ ṣí ojú òpó lẹ̀ torí pé àròjọ musolókun. Sẹ́yìn náà ti rí i pé Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, tẹ́ ẹ bá ń pé ó ń lọ, ó ń bọ̀, ó kàn ń fò kiri, ó kàn ń fò, ṣé kí n má tàn yín nítorí tiyín ni o. Nọ́mbà tẹ́ ẹ pè sí rèé: 08065226145. Hello.
Fáyẹmí ṣe bẹbẹ.
Ó mọ̀ ń ṣe é gidi gan mọ̀ ní ó kọ yín àti bí tẹ́ ẹ ti ń pè yìí sà.
Onímọ̀lẹ̀ ló ń pè, ọmọ ìlú ara níjẹ̀rọ, ìjọba ìbílẹ̀ Ìjẹ̀rò.
Kò ní bàjẹ́ fún yẹn, nìṣó ńlẹ̀.
Eléyìí tí mo fẹ́ sọ sí nípa ti COVID-19, mo tó ti gbà dáadáa. Ṣùgbọ́n mo forúkọ sílẹ̀, wọn ní kí n ní sùúrù tán bá sì ti wá fún mi, èmi gan fúnra mi màá dárúkọ mi.
Ẹ ṣeun.
Bá ti gbà á. Ó tú adúpẹ́ lọ́wọ́ John Káyọ̀dé Fáyẹmí, a sì dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀. Òkè òkè níṣẹ́ wọn á máa lọ o.
Àmín o.
Agbára Ọlọ́run.
Ẹ ṣe àdúpẹ́. 08065226145. Oh, hello, hello. Ah, àtọ̀dọ̀ yín ni.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Hello.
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 Fáyẹmí.
Fáyẹmí ń ṣe bẹbẹ lẹ́kìtì.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè yìí sà.
Orúkọ tèmi ni Délé Ọ̀pá-Ajé láti Ìrókò níjọba ìbílẹ̀ Ìjẹ̀rò.
Ó yá, ìnìṣó ńlẹ̀ sá.
Ẹ kò sí bí a ṣe lè ṣe bòlò títí kó má pàdé ẹ̀bá bóyá márùn gbàdúgbò nínú ìgbẹ́, torí nínú ọmọ lẹ́yìn 12 tí Jésù ní ìbẹ̀rù Júdásì ti jáde. Kò sí bá a ṣe lè ṣe ká má réèyàn tá máa bàyàn jẹ́. Nígbà téèyàn bá ṣe gbogbo nǹkan fún yín, síbẹ̀síbẹ̀ tẹ́ sọ pé ẹ̀rí nǹkan kan, irú ẹni bẹ́ẹ̀ lọ wo ìgbésí ayé wọn, kì í rí nǹkan kan.
Àbí?
Ìgbà yẹn mímọ́ tiẹ̀ lọ ẹ̀yìn pàkó ògbọ́sùtì ẹ ṣe.
Ẹ ṣe, ẹ ṣe. 08065226145. Fáyẹmí ń ṣe bẹbẹ ń lètò, ètò ní Fáyẹmí ń ṣe bẹbẹ. Hello, ẹ kú ojúmọ́ o. Hello.
Hello.
Fáyẹmí.
Ah, Fáyẹmí ń ṣe bẹbẹ lẹ́kìtì o.
Ó kọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè é.
Ẹ ǹlẹ́ sà.
Ẹ ṣeun o, ó kọ yín o.
Ẹ kú jẹ́ o.
Àdúpẹ́.
Tósìn TS Àjàyí láti Ayégbájú.
Ó yá.
Láti Ayégbájú Èkìtì.
Ẹ ṣe, àdúpẹ́. Ó yá, ìnìṣó ńlẹ̀, kílẹ̀ ní bá wa sọ sà.
Ọlọ́run á bá wa dá Fáyẹmí sí o.
Àmín o.
Ipò gidi ló sì máa àtẹ̀ ní Nàìjíríà yìí.
Àmín o.
Ẹnu wa ń dùn sí.
Ẹ ṣe, àdúpẹ́.
Ayọ̀ wa dẹ̀ kún.
Àdúpẹ́.
Ẹ kò tiẹ̀ mọ APC yàtọ̀ sí PDP yàtọ̀ sí kinní kan.
Gbogbo èèyàn ló kó mọ́ra.
Kò fẹ́ mọ gbogbo yẹn. Gbogbo wa ló ń tọ́jú o.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Ọlọ́run tó dẹ̀ ń tọ́jú, tó ń tọ́jú ẹ̀, á tọ́jú, á bùkún fún.
Àmín o. Ẹ ṣé.
Á jẹ́ kó dé ipò gíga.
Àmín o, ẹ ṣe, àdúpẹ́ o.
Ẹ ṣé o.
Ẹ ṣe, àdúpẹ́, tìyín náà ò ní bàjẹ́.
Láti Ayégbájú.
Ẹ ṣe, àdúpẹ́.
Yes, sir.
Ẹ jẹ́ kí n gba ìpè kan sí 08065226145, 08065226145. Ẹni ọ̀hún rèé ẹ̀ ló.
Hello.
Fáyẹmí.
Ó ń ṣe bẹbẹ.
Ó kọ yín àti bí tẹ́ ti ń pè yín mà.
Àìná ẹ̀bùn láti Ọ̀tún.
Ó yá, ìnìṣó ńlẹ̀ ma.
Ẹ kú ètò sà.
Àdúpẹ́.
Mo ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gómìnà olóríire tọ́lọ̀ fún wa ní àsìkò yìí, fún àwọn iṣẹ́ tí a fojú rí tí wọ́n ń ṣe ní Èkìtì. Jésù á máa wà pẹ̀lú wọn o.
Àmín o.
Kò tún fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ fún àtìlẹ́yìn wọn fún bàbá wa, torí pé ó jẹ́ kán rójú ráàyè iṣẹ́ tó yẹ kán ṣe lẹ́kìtì.
Ẹ ṣe.
Ẹ kú ètò.
Ojú òní tì yín mà. Tó ẹ̀yin ọmọ Nàìjíríà, kí n tó lọ lórí ètò Fáyẹmí ń ṣe bẹ̀bẹ̀ fún tòní, olóòtú ètò yìí Gbóyèga Àjàyí ó pè mọ́ báwọn kí akọ̀wé lọ́fíìsì ẹ̀, ìyẹn Ojúọlá Àrífáyan tó ṣọjọ́ òbí lánàá, ọ̀kan pàtàkì lára àwọn olólùfẹ́ ètò Fáyẹmí ń ṣe bẹ̀bẹ̀ ni. Ẹ̀yin ọmọ Nàìjíríà, Fáyẹmí ń ṣe bẹ̀bẹ̀ tòní ńlẹ̀ ti gbọ́. Gbóyèga Àjàyí ń lo olóòtú ètò ọ̀hún, ó tún jẹ́ senior special assistant sí gómìnà. Àárín wa ò ní bàjẹ́ o. Ọláwálé Àṣàkẹ́ ń lo ọkọ̀ tèmi ń jẹ́. Èkìtì kétémi ìfiyínlẹ̀ sínú ìbànújẹ́, bàmí Elédùà kò ní jẹ́ kí n padà bá yín nínú ìbànújẹ́. Fún àlàyé tàbí ìmọ̀ràn lórí ètò Fáyẹmí ṣe bẹbẹ, fi text message ṣọwọ́ sí 08157602100. Mo dìde fúyà fútò ní kí n má bàa jẹ̀kọ́ tó léegun. Ǹjẹ́ títí ọjọ́ 8 tá a pàdé, àràbá yìí ńlá mọ̀ dá àní dáràn. Ó dàbọ̀.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ó ṣe bẹ́bẹ́, ó ṣe bẹ́bẹ́. Fáyẹmí, Fáyẹmí ni.